Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Mo ti padà wá o. Madam Abímbọ́lá Onífádé. Ṣé wọ́n ti credit ẹ̀yin ni? Torí ó dàbí mo rórúkọ yín náà wọn tó forúkọ lẹ̀. Oúnjẹ yẹn dùn. Ẹ wò jẹ́jìrì ẹ bó ṣe rí. Èmi tó yẹ pé mo ráyè Lizzy the next year. So after next year mo lè má ráyè bẹ́ẹ̀yẹn bẹ́ẹ̀yẹn. Ẹ̀yà máa bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ Lizzy. Ẹja máa bẹ̀rẹ̀ pẹ̀lú Ìbùkún Àkànní. Ìyẹn Lizzy. Lizzy, fọ́tò ẹ tó ṣì wà lọ́dọ̀ Gemini. Ṣé Gemini Films, Gemini Films and Marketing. Ó ṣì wà ń bẹ̀ o. Máa yẹn náà ẹ ṣáà gborúkọ ẹ̀ mọ́. Ayé yẹn náà ti bàjẹ́, ó ti lu mágùn. Ó ti lu mágùn. Gemini Films and Marketing. Ẹ yá máa ń gbọ́ ńgbà yẹn. Alára àwọn promoter ni. Ẹ rí ẹsẹ̀ Lizzy. Báwo lẹ ṣe rí? Ibo lẹ ti rẹ́sẹ̀? Ó máa ń faṣọ bó gbogbo ẹ̀ ní. Ẹ kalẹ́ o. Ẹ rẹ́sẹ̀ kẹ̀. Sójọ ẹsẹ̀ àwọn èèyàn. Ẹ jẹ́ n fún yín ní update ká tó lọ sórí ọ̀rọ̀ Lizzy. Torí gbogbo ẹ̀ la máa ń wò. Ó dàbí nínú update mi. Fọ́tò lẹ́rí. Ó ti ṣògùn kọjá kádàrà. Ẹ̀yìn méjì. Kéèyàn ní òun fẹ́ láti for 15 years. Ibẹ̀ kọ́ là ń lọ. Èèyàn fẹ́ láti for 15 years. Láàárín ìgbà yẹn ló wà pẹ̀lú Muniru. Láàárín ẹ̀ náà ló wà pẹ̀lú Desmond. Ẹ wá ní kò ń ṣàṣànà, àṣànà ni. Ẹ jẹ́ asáré yà sí agboolé Fújì.
Mo sọ lẹ́ǹkan pé Tiri Leather ó ti ń gbàjọba ìjọba Fújì ń Bàdàn. Lẹ́yìn Òṣùpá, Tiri Leather ni wọ́n á mú. À ń tó bá dẹ̀ wò dáadáa, ẹlòmíì ò mẹ́ni tó ń jẹ́ Tiri Leather. Ṣe rí Tiri Leather ìyẹn máa ń kọrin bíi Pàsúmà báyìí ni. Ohun Pàsúmà lónìí. Ṣe rí Táyé Currency ní 1994 ní NTA, Pàsúmà fa ọwọ́ Táyé Currency sókè. Gbà tó fa ọwọ́ Táyé Currency sókè, at least wọ́n ń fi Táyé Currency, wọ́n ń fi orúkọ Pàṣọ, wọ́n fi ń pe Currency. Ìgbà yẹn wọ́n máa ń pè ní Táyé Pàṣọ. Mò ń sọ̀tọ̀ fún yín ni o, Táyé Pàṣọ. From there, tó bá ń kọrin, ṣẹ́mọ̀ wọ́n máa ń wọ ọlá Pàṣọ mọ́ lára, wọ́n á pè é. Ṣùgbọ́n lẹ́nu ọjọ́ 3 yìí, ó ṣègbéraga sí Pàṣúmà. Nǹkan tí Pàṣúmà wá ṣe ni pé ó fi ara ilé ẹ̀ ń bàjà. Lóòótọ́ ìyẹn ń kọrin bíi Pàṣọ. Ó wá wò ó pé ókè, ẹjẹ́ ànáwọ́. Ó wá fún Tírí Lẹ́dà, ó fún ní Olúbàdàn Fújì. So meanwhile, Tírí Lẹ́dà ti lọ bá Táyé Currency rí, tí Táyé Currency ò ṣàánú ẹ̀. So bí ìgbà tó ń fi Pàṣúmà wá ń lo ọgbọ́n ọmọ Èkó fún, ọgbọ́n ìgboro ló ń lò fún, ó ń fi Tírí Lẹ́dà check wọn ní Ìbàdàn. Àǹtí wọn náà bá dẹ̀ wo Tírí Lẹ́dà, òun náà ń kọrin bíi Pàṣọ báyìí ni. Mo sọ pé ó mọrin kọ, mo ò ní kò mọ́kọ, but bíi Pàṣọ náà ló ṣe ń kọrin. Kó má dàbí Tírí Lẹ́dà nìkan, kó má dàbí ẹni pé nǹkan tí Pàṣọ, torí wọ́n á máa sọ pé àwọn ará Ìbàdàn wọ́n ṣe gbára lé àwọn ará Ìbàdàn, nǹkan táwọn èèyàn máa ń sọ nìyẹn. Ìkan náà wá pèrè ní àkọ́bí Pàṣọ, bí Àrẹ̀mọ Pàṣọ. Ìbàdàn nìyẹn náà ti wá. Àwọn onífújì wọ́n pọ̀ ń bàdàn rẹ̀ yẹn. Pàṣúmà wá mú Àrẹ̀mọ Pàṣọ náà, ó tún fà sókè, oníṣẹ́ mọ̀ ọkọ àbí ò mọ̀ ọkọ, wọ́n bá pé méjì. Game tí Pàṣúmà gbélé ń bẹ̀ yẹn ni pé ok, ẹ̀yin ẹ máa dára yín láàmú ń bẹ̀, pé èyí tó bá fẹ́ gbà bọ̀dé nínú wọn, pé nínú àwọn méjèèjì wọn ò lè gbà bọ̀dé pọ̀. Ṣùgbọ́n tó bá rí i níbí, Tírí Lẹ́dà, wọ́n pe Tírí Lẹ́dà, Tírí Lẹ́dà kọ́ tó pe Táyé Currency lẹ́ǹkan, wọ́n ti pe Tírí Lẹ́dà ní ẹ̀márùn-ún. Kẹ́yìn májì, ìyá Tírí Lẹ́dà kú ní Monday tí ó lọ tán yìí. Ọjọ́ kan ló fi ké. Mo ò mọ̀ bí ó ń ké lẹ́yìn tó bá kọrin tán o. Èyí tó kù ẹ kọ̀ rí, ó kọrin bí, ó kọrin bí, ó kọrin bí. Anyway, ìyẹn mo ní kí n sọ fún yín, ẹ̀yin tẹ́ ẹ̀ mọ ìjà tó ń ṣẹlẹ̀ láàrin onífújì. Kò tí tán. Nígbà tí ìyá Tírí Lẹ́dà wá kú, Pàṣúmà wá pé, ó pe Tírí Lẹ́dà pé kó má dára nu o, pé àsìkò ọdún leléyìí o, kó gbé kúrò lára o, kó má dára nu o. Mọ̀ bọ̀. Pé kó má dára nu. Táyé Currency náà bá pe Tírí, òun náà ṣàmọ̀ pé orin náà lọ́ fi ń sọ fúnra wọn pé òun gbọ́ pé ìyá Tírí kú o, pé òun gbọ́ pé Tírí, ìyá Tírí kú o, pé ó kú ti màmá ẹ̀ tó kú o. Ṣe mọ̀ pé ó fẹ́ kí ni, ó bá tún sọ pé ẹ má jẹ́ kí wọ́n kó ẹ sí mi o. Ẹ wò pé irú kíkì wo nìyẹn, pé àwọn tó ń tiẹ̀ bíi kéèyàn kíyàn pé àkú ti màmá ẹ̀ tó kú o, ṣebí wàá dẹ̀ mẹ́nu kúrò. Ẹ ó bá tún ní má jẹ́ àwọn tí wọ́n ń tiẹ̀ sí mi, má yẹ kó máa tiẹ̀ sí mi. Tírí Lẹ́dà bá Ó bá kí gbogbo àwọn tí wọ́n kí fún tìyẹ́ ẹ, ó kí Màláìkà. Ẹ Màláìkà dẹ̀ like Tiri Leather, torí ibì kan wà tó yẹ pé Màláìkà tún lọ náwó fún ní ojú agbo. Ó kí Pàṣúmà pé daddy mi, daddy mi ló máa ń pe Pàṣúmà. Ó kí Màdíbà, ó kí Òṣùpá, ó kí gbogbo wọn, ṣùgbọ́n Tiri Leather ò wá kí, kò kí Táyé Currency, pé ẹ mọ̀, ó wò ó pé ó ti yájú sí daddy òun. And Táyé Currency dẹ̀ fẹ́ máa ṣe Tiri Leather bí ọmọ. Tiri Leather wá ń sọ fún pé òun ò ń ṣọmọ ẹ̀, pé tá bá tiẹ̀ máa wò, bọ̀dá ni ẹ̀gbọ́n ló máa jẹ́ sí òun, pé ó yájú sí bàbá òun, tó ò bá lọ bẹ bàbá òun, òun ò ní gbà. Tíríṣà ń kobo Táyé Currency left and right, but nísìnyí ṣá, lọ́rọ̀ kan, àwọn ará Ìbàdàn wọ́n ń jẹ Tírí ju Táyé Currency lọ. Ṣùgbọ́n gbà tí mo wá wo, mo wá evaluate pé ká tiẹ̀ wò ó from the angle àwọn onífújì, mo wá wo Tírí. Ẹlòmíì ò mọ Tírí, máa fi Tírí hàn yín. Mo wá wo Tiri Leather, mo wá wo Táyé Currency. Mo wò pé Táyé Currency yẹn, agídí nìyẹn ni ṣẹ́mọ̀ kí ọ máa ṣagídí. Èmi tiẹ̀ tún wá wò ó pé, ah, báwo ló ṣe jó lórin náà? Báwo làwọn èèyàn wá ní ọlá Pàṣọ ní Tírí ẹni Táyé Currency ń jẹ, pé kò ń ṣe pé ó mọ orin kọ bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ yẹn náà, ṣùgbọ́n látara pé ọlá Pàṣúmà, pé Pàṣúmà ní ọmọ mi ni òun làwọn ará Ìbàdàn. Lẹ́yìn tẹ́ ẹ bá dẹ̀ wọ ará Ìbàdàn, onífújì pọ̀ ń bàdàn gan. Onífújì wọ́n pọ̀ ń bàdàn gan, torí Ìbàdàn, ibi tọ́mọ ọ̀tá pọ̀ jù sí, Ìbàdàn ni. Àná ẹlẹ́mọ̀pá ọmọ ọ̀tá ló ń sábà gbọ́ fújì, ọmọ ọ̀tá ló ń sábà gbọ́ fújì tó ọmọ inú ilé náà ti ń gbọ́ ń sìn yìí o. Ṣùgbọ́n on a good day, nígbà tí fújì ṣẹ̀ ń dìde, kó tó máa modernize ẹ̀ pé à irọ́ o, gbogbo èèyàn ló gbọ́dọ̀ gbọ́ o, gbogbo èèyàn ló gbọ́dọ̀ gbọ́ o. Àwọn ọmọ ọ̀ta ni wọ́n ṣe fújì, àwọn ọmọ onímọ́tò, nítorí àṣà tó bá máa jáde nínú fújì, ọmọ onímọ́tò ló máa ń kọ́ gbọ́, torí àwọn máa ń sábà wà ní agbo fújì. Pàṣúmà kẹdẹrẹ aláṣàkáṣà ni. Nǹkan táwọn ọmọ onímọ́tò fi gba tiẹ̀ nìyẹn, bíi kò ní ọ̀skìnrin ṣàbọ̀ pé Pàṣúmà ló gbé ọ̀skìnrin wá ń gbà yẹn náà, ọ̀skìnrin kíbọ̀rọ̀bì, something like that. Ṣẹ́rí irú Òbésèré yẹn náà, aláṣàkáṣà nìyẹn. Ah, nígbà tí mo dẹ̀ wà lọ́mọdé, gbogbo àwọn orin yẹn ló dẹ̀ wà lórí mi. Mo ń kò ń ṣe pé mo ń lágbo fújì o, bọ́kó kọ̀kọ́ jẹ́ níbi tí ó wà ní ibi tó ti ń ta cassette báyìí, ó ti wà lórí ẹ̀, ó ti wà lórí ẹ̀. So update nìyẹn láti agboolé fújì. Ẹ yá wa lọ sí ọ̀dọ̀ agboolé ọmọ ìyá wèrè. Ọmọ ìyá olóògùn kà, ọmọ ìyá idán bàbá idán, ìyẹn Lizzy Anjorin, Ìbùkún Àkànní. Ibẹ̀ la máa lọ ń sìn. Ṣe rí ọmọ tá à ń pè ní Lizzy, a ti sọ fún yín pé wàhálà bó ṣe máa ń fa wàhálà ẹ̀ kiri nìyẹn. Tó bá rántí kó tó wá sórí Facebook, kí ló sọ nínú wàhálà kan tó fà? Ó ní Èkó ò ní sùn. Èkó, ó ní Èkó ò ní sùn. Wọ́n yẹ̀ ń bè lọ́wọ́ ẹ̀ dán, àwa ń sùn, Èkó ni ò sùn. Àbí ìwọ ò gbọ́? Kò tí ì dórí Facebook láti wá máa orí Instagram ló wà ń gbẹ̀ yẹn o, torí ó believe pé òun ní wèrè lórí.
Kan dẹ̀kẹ̀rẹ̀, àwa kan wà tó yẹ pé a máa ń wo wèrè. Wàá wá wò pé ó bìlí pé òun ní monopoly wèrè. Ó ti bully gbogbo wọn. Gbogbo ń sìn wọ́n ń ṣàlelúyà ni pé à ẹ jẹ́ aṣọ kan láàrin ra wa o. Láàrin ra wa, ẹ jẹ́ aṣọ kan o. Ẹ má jẹ́ kí wèrè yẹn wà àárín wa mọ́. Nǹkan tí wọ́n ń ṣe fún nìyẹn, ó dẹ̀ ń dùn. Bí wọ́n ṣe ṣe fún yẹn, ó ń dùn. Ẹ̀yin náà mọ̀, ṣé mọ̀ pé ìwọ tó o bá súnmọ́ Lizzy rí, ó lè sọ nǹkan tó ń dùn yàtọ̀ sí ìyí tó dùn. Ó dàbí episode 3 tí mo kọ tó sọ exactly bí ìyá ìṣeré àti kọ́tán o. Ìyẹn náà ń dùn. Ìdí tó fi ń bèrè, kódà ó kà á. Ẹ gbọ́n àwọn tí mo sọ, kò ń ṣe pé kò kà á. Kéèyàn tó lè mọ̀ pé mo kọ episode 3 tó ní à èèyàn mélòó ló kà á, ìwọ fèèyàn tó kà á lẹ̀. Nǹkan tá tí máa sọ dìwé, ṣó mọ̀ pé mo sọ fún ẹ pé máa sọ dìwé, gbogbo Nàìjíríà máa rẹ̀ títà. Tí máa gbé píjọ ẹ gbàgàdàgbàgàdà síwájú ẹ báyìí, wàá mọ̀ pé ọ̀ràn ló dá. O ò tí mọ̀ pé ọ̀ràn ló dá ń sìn yìí o. Tí n bá sọ di ìwé ni wàá ṣẹ̀ wá mọ̀ pé ọ̀ràn ló dá. Mo fẹ́ mọ ilé ẹjọ́ tó o fẹ́ gbé lọ. So tó fi lè mẹ́ńṣẹ̀, ó ti kà á, ó ti wò ó pé ah, ó fẹ́ ní kọ nípa ìyá mi mà ní lóòótọ́. Òun ló fi wọ́n ń béèrè pé èèyàn mélòó ló kà, fèèyàn tó kà á lẹ̀. Èmi mọ̀ àwọn tó kà. Àwọn kan kà gan, wọ́n wò pé ah, ó máa ga o, torí wọn àwọn náà ń rí i pé ṣé ìyá kan ló bí ọmọ yìí ṣá. Àwọn náà wọ́n ń reason pé irú ìyá wo ló lè bí ọmọ yìí? Irú ìyá wo? Pé tó o bá máa rí irú ẹni tó bí ká nígbà tó wà láyé ẹ rí ni, ẹ rí i pé ìwà òṣì tó wà lọ́wọ́ wọn, ìwà kí a jà, ìwà ká ṣògùn, ìwà ká máa ṣépè, òun ló wà lára òun náà. Ìwà burúkú. Ẹ wá jẹ, ẹ má bèé pé mo pè é wá jẹun. Yọrí èyí tó ń ṣe tó ń pariwo yẹn, ẹ rí i pé kó tó di pé ó ń ṣépè lórí, ó gbèwò wá sórí social media, àwọn èèyàn máa ń sọ pé gbogbo àwọn èèyàn lóòótọ́ dẹ̀ ni tó bá wà lórí fóònù ẹ̀, bó ṣe máa ń ṣépè fún àwọn tó ń bá ṣiṣẹ́ nìyẹn. Ẹ́ bó ṣe máa ń ṣépè fún wọn nìyẹn o. Wọ́n á rí pé bí ìgbà tó yẹ pé èpè ni wọ́n fi tọ̀ èpè. Then ó ń béèrè ìbéèrè kan. Ẹ jẹ́ n wo bí tó ti béèrè mọ́ ń bọ̀. Ẹhẹ́n, mo ti rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yẹn jọra. Ó ń béèrè ìbéèrè kan pé ó ṣe jẹ́ gbogbo àwọn tóun bá fi ṣọ̀rẹ́, tóun bá fi ṣe dírẹ́fà, tóun bá fi ṣe kinní kan ni wọ́n máa hijack. Bọ́ Lizzy, Àríkẹ́ tó wà ní ọ̀dọ̀ ẹ̀, ṣé wọ́n ló ní? Ṣé wọ́n ló ń bá ṣiṣẹ́? Because ọ̀rọ̀.
Tí Lizzy ń sọ, èmi ò gbàgbọ́. Tí bá máa gbàgbọ́, ká tiẹ̀ wá sọ pé mo fẹ́ gbàgbọ́, ká ní mo fẹ́ gbàgbọ́ ń sìn pé ká tiẹ̀ wá sọ pé wọ́n hijack àbí wọ́n súnmọ́ àwọn èèyàn tó súnmọ́. Ó yẹ káwa náà béèrè béèrè pé Àríkẹ́ tí wọ́n sọ di olórí ọmọ ọ̀dọ̀, ṣé wọ́n ló ní? Àríkẹ́ tó sọ di olórí ọmọ ọ̀dọ̀, ẹ béèrè lọ́wọ́ ẹ̀, ṣóun ló ní? Òun kọ́ ló ní. Òun kọ́ ló ṣe kí ni? Òun kọ́ ló ní Àríkẹ́. Anyway, ẹ jẹ́ a gbọ́ eléyìí. Mo wá ṣe show but a kò fẹ́ gbọ́ ni for fun.
Ṣèyí ò ṣàbòsí. Ẹ̀yin ní nǹkan yín ò kí ń tẹ́ yín lọ́rùn. Ẹ̀yin lọmọ jàgbà, ẹ̀yin lọmọ jàgbà. Ọjọ́ tẹ̀yin ti ń ṣayé yín, ọjọ́ òun ló ti wá mú ọ̀rẹ́ ti yín rí? Ẹ̀yin ni jàgbà.
Tẹ́ bá
Ẹ̀yin la máa bá ọ̀rẹ́ ọlọ́rẹ̀ lé yín, a máa bá
Gbẹ́nu ẹ sọ́hùn, ọmọ ìyàwó ẹ̀ kò gbẹ́nu òṣì ẹ sọ́hùn. Táwọn èèyàn bá gbọ́ pé táwọn èèyàn bá gbọ́ bó ṣe ń sọ̀rọ̀ pé basically, tó bá wo àwọn tó ń sọ, ó ń try láti sọ Ìyábọ̀ Òjó àti Tóyìn Aimakhu. Ẹ rí i pé èyí tí mò ń play yìí, ó similar sí èyí tí ó ṣe lénìí. Ó similar sí èyí tó ṣe lénìí. So eléyìí ní ká fi dá lóhùn, because nǹkan tó máa ń ṣe ni pé, ṣé rí orin wèrè tó kọ tó ní wọ́n fi ń bòun polówó yẹn, nǹkan tó ṣe ń pẹ̀ ní pé ó lọ customize ẹ̀ pẹ̀lú Facebook fún ẹni tó bá gbé fídíò ẹ̀, orin yẹn, copyright á wà lórí ẹ̀. Orin ìpolówó tó ń ṣe yẹn pé ẹ ṣe kinní kan, ẹ ṣe kinní kan, ìdí tó fi máa ń gbé polówó yẹn sí nìyẹn. Ó dàbí ẹni tó kọrin sìn tó fi sí ara copyright Facebook. Bó ṣe rí nìyẹn. Ó ní àwọn ní ọ̀rẹ́ ọ̀rẹ́ wọn, àwọn ni wọ́n ń já ọ̀rẹ́ gbà, àwọn ní èèyàn èèyàn eléyàn ni wọ́n á bá ṣọ̀rẹ́. Alákọ̀ọ́kọ́, Àríkẹ́ tó wà lọ́dọ̀ ẹ̀, ìwọ kọ́ ló ní. Àríkẹ́ tó jẹ́ olórí ẹrú ń sìn, ìwọ kọ́ ni, ìwọ kọ́ ló ní. Ṣé ìwọ ló ní? Sọ fún wa. Bẹ́ẹ̀ ni, tí wọ́n bá change voice ẹ̀, ẹ kò ní mú copyright ẹ. Bẹ́ẹ̀ ni, nǹkan tí ó ṣe nìyẹn, ó lọ customize orin yẹn so that anybody tó bá gbé fídíò ẹ̀, tórin yẹn bá ti wà ń bẹ̀, á mú copyright, copyright máa wà lórí ẹ̀. Àwọn béèrè lọ́wọ́ ẹ̀ pé Àríkẹ́ tó jẹ́ olórí ẹrú, ṣóun ló ní? Òun kọ́ ló ní. Ṣùgbọ́n tó o bá gbọ́ ọ̀rọ̀ tí ó ń sọ, wàá rò pé bó ṣe rí ló ṣe ń sọ. Ẹ ìdí ni pé ó máa ń dùn. Ṣẹ́rí tá a bá gbé fídíò ẹ̀ bẹ́ẹ̀ yẹn, tó bá ń bu a ní ìwọ tó o bá súnmọ́ Lizzy, ó máa ń mọ̀ nǹkan, ìyẹn máa ń mọ̀ nǹkan tó máa ń dùn àti wàá mọ̀ nǹkan tó máa ń dùn àti nǹkan tí kò ń dùn.
Sọrí tó o bá tún wá fẹ́ upload sórí Facebook, orí YouTube, fún ní caption tó lágbára tó wà downgrading nípa ẹ̀, yẹn náà máa ń dùn ún. Caption tó wà downgrading nípa ẹ̀, tó bá fún ní caption yẹn, ó máa ń dùn ún. Bí kò sọ pé ẹlẹ́yìn tí Lizzy Anjorin já ọkọ gbà ní gbogbo ayé ò tí nísinmi mọ́, ó máa ń dùn. Nítorí pé ó believe pé ah, brand òun, ah, wọ́n fẹ́ bà brand. Èmi náà ń sọ fún pé kò sí nǹkan tó ń jẹ́ brand mọ́. Ẹ dúró, mò ń bọ̀. Ìwọ tí o mọ̀ pé o ní brand, ẹ dúró, tí o bá ní brand, ṣé irú ìwà báyìí la máa bá lọ́wọ́ ẹni tó ní brand? Nítorí Ọlọ́run, ìwọ náà gbọ́, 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 ìwọ náà gbọ́.
Kọjọ́ o, ibikíbi tó bá wà, Ọlámídé Ọlálùdé Síndí Àtẹ̀júmọ́lá, ibikíbi tó bá wà.
Ẹni tó lòun ní brand, ṣé irú nǹkan báyìí la máa bá? A ṣe rí ẹlòmíín nínú àwọn tí wọ́n ń ṣe tíátà kí wọ́n ṣerú nǹkan báyìí? Wọ́n náà gbọ́.
Lálùdé, o ò ní tọ́jọ́ o, ibikíbi tó bá wà, Ọlámídé Ọlálùdé Síndí Àtẹ̀júmọ́lá, ibikíbi tó bá wà, ẹnu àtẹnu tí ń sọ̀rọ̀, o ò ní tọ́jọ́, o ò ní tóṣù, wàá kú rèwerèwe, wàá fẹsẹ̀ rìn lọ síbi tó ti máa pa ẹni o. Ìwọ ìṣẹ̀dá Ọlámídé Ọlálùdé Síndí Àtẹ̀júmọ́lá, wàá gbé ẹkún, o ò ní tọ́jọ́, ikú òjijì á wọlé tẹ̀ àṣẹ. Ọlámídé Lálùdé, Kádíjà Àtọ́kẹ́, ikú àìtọ́jú àìtóṣù ló máa pa ẹ́ o, ibikíbi tó o bá wà, kí ṣẹ̀dá ẹ gbà.
Ẹdúró, tí ìwọ bá gbọ́ irú eléyìí, ó gbọ́ ẹni tó ń lo ṣẹ̀kẹ̀rẹ̀ mọ́mọ́ ọlọ́mọ báyìí, kò ń ṣe movie o, reality ni o. Torí ẹlòmíì ò ní akọ̀wé, èèyàn ń lu ṣẹ̀kẹ̀rẹ̀ mọ́lọ́, wàá pè ní brand. Ṣé brand ni wàá pè? Irú brand òṣìwò ni? Ṣé irú ẹni bẹ́ẹ̀ wàá fẹ́ rajà lọ́wọ́ ẹ̀ gan? Ẹni tó lóun ní brand, ó wá ń ṣerú eléyìí, wàá fẹ́ rajà lọ́wọ́ irú ẹni bẹ́ẹ̀? Ó gbé ọmọ àwọn ọmọdé, màá gbọ́, ó wá gbé àwọn ọmọdé lẹ̀, ó wá ń lu ṣẹ̀kẹ̀rẹ̀ lé wọn lórí. Ṣé irú brand wo nìyẹn? Ṣé nǹkan tí wọ́n ń pè ní brand nìyẹn? Tí wọ́n bá fún ní ambassador gan, ambassadorship tí wọ́n bá fún gan, wọ́n á withdraw ẹ̀. Any company tó bá fún nírú ẹ̀ gan á withdraw ẹ̀ ni. Wọ́n gbọ́, wọ́n gbọ́ nǹkan tó ń ṣe.
O ò ní tọ́jọ́ o, ibikíbi tó bá wà, Ọlámídé Ọlálùdé Síndí Àtẹ̀júmọ́lá, ibikíbi tó bá wà, ẹnu àtẹnu tí ń sọ̀rọ̀, o ò ní tọ́jọ́, o ò ní tóṣù, wàá kú rèwerèwe, wàá fẹsẹ̀ rìn lọ síbi tó ti máa pa ẹni o. Ìwọ ìṣẹ̀dá Ọlámídé Ọlálùdé Síndí Àtẹ̀júmọ́lá, wàá gbé ẹkún, o ò ní tọ́jọ́, ikú òjijì á wọlé tẹ̀ àṣẹ. Ọlámídé Lálùdé, Kádíjà Àtọ́kẹ́, ikú àìtọ́jú àìtóṣù ló máa pa ẹ́ o, ibikíbi tó o bá wà, kí ṣẹ̀dá ẹ gbàbọ̀dè, o ò gbọdọ̀ fẹ́ láyé, ikú gbóná tó gbọ́ṣọ lọ́rùn ewúrẹ́ kó pa ìwọ Ọlámídé Ọlálùdé Kádíjà.
Irú wo ọmọ ọlọ́mọ ló ń ṣépè fún yẹn o, ló ń lu ṣẹ̀kẹ̀rẹ̀ lé lórí yẹn o. Àwọn ọmọ ọlọ́mọ, àwọn ọmọ yẹn kò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Àwọn ọmọ tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n ó ń lu ṣẹ̀kẹ̀rẹ̀ lé wọn lórí ṣẹ́rẹ́, ó dẹ̀ ń porúkọ wọn. Ìwà wá rí irú ẹni bẹ́ẹ̀, wá wá ní òun ló kù kó o bá ra lẹ̀. Mo sọ fún ẹ pé irú eléyìí tó bá ní òun ra lẹ̀ ní ọ̀dọ̀ ẹ̀, àwọn eléyìí ready láti tẹ́ ilẹ̀ nídìí.